Ǹjẹ́ wọ́n ní tí ilẹ̀ bá ti mọ́, àwọn kan ṣe é káàárọ̀. DJ Babs J.
Bàbá.
Àwọn kan wá ní ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àsìkò táwọn kan sọ pé kéèyàn káàárọ̀ yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé Mr Ibro láti Dubai, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mr Ibro láti Dubai, ẹ ṣeun. Lásìkò táwọn kan bá ń kíra wọn pé wọ́n káàárọ̀, the same time yẹn lápá bòmí, àwọn máa kíra wọn pé wọ́n káàsán. Àsìkò tí àwọn èèyàn míì bá fi ń kíra wọn kúrò sàn yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé ń bòmí Ẹ̀ka alẹ́ ni wọ́n á máa sọ.
Ẹ̀ka alẹ́ ni.
Ìdí nìyẹn tó fi máa sọ pé kò sí ibi tí wọ́n ti ń kí tí wọ́n ti kó adìyẹ alẹ́. Ṣé bí àárọ̀ làwa wà ń sìn?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Mr Ibro máa sọ ń sìn, àwọn la káàsán o látàpá Dubai. Ẹ ṣé gan ni. Ẹ mú kí gbogbo ẹ̀yin fans wa tó jẹ́ pé ẹ ti wà lórí ìlà adẹ̀kíyín, nítorí pé ìfẹ́ Ọlọ́run tẹ ní lára wa tẹ ṣe dúró pé àwa àti yín náà lálájọṣe lójoojúmọ́ ní gbogbo ìgbà, àwa náà ní disappoint yín. Lóòótọ́, a mọ̀ pé ẹ ti gbọ́ oríṣiríṣi nípa bí ọ̀rọ̀ ilé ẹjọ́ bó ṣe lọ, ṣùgbọ́n wọ́n ní àìbá wọn síbẹ̀ òun náà láìbá wọn dá sí i.
Bẹ́ẹ̀ni o.
Àti pé àwọn analysis kan wà tó jẹ́ pé, ah, Mr. Keneko, Mr. Ṣẹ́gun láti Netherlands, ọjẹ́rìí tí a bá fẹ́ fáwọn fans wa kan lẹ́bùn àbí tá a bá fẹ́ fún ọ l'award, A máa tó fún wọn.
A máa tó fún wọn. Bẹ́ẹ̀ni.
Ok, àwọn fans wa kan bẹ tó jẹ́ pé a wà ń bẹ̀, à sí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Always there ni.
Always there ni o. Àwọn kan lọ́tún wọn máa sọ fún wa pé orin yẹn lọlẹ̀, ẹ bá yí sókè díẹ̀ sí i tọ́lá àti yí volume wa tán
Ẹgbọ́n orin yẹn sókè. Ẹ ṣe gan. Mo ti rí message Mr. Ibro láti Dubai, Mr. Ṣẹ́gun láti Netherlands, ẹ ṣe gan ni. Ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ló wà ń bẹ̀, but àwọn tí mo rí message wọn ni ẹ̀ẹ́dẹ́. Mo lè ti rí message Mr. Ọpẹ́yẹmí náà láti Real Madrid ní Spain. Ẹ ṣeun tó. DJ Babs J, ẹ kọ́kọ́ kí àwọn ará lé, torí mi fẹ́ kọ́wọ́ ìwé tá a bá tara bọnú ọ̀rọ̀ àyè àti kí wọ́n lè má fẹ́ yọ mọ́.
Ẹ̀yìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, àárọ̀ ibì kan, ọ̀sán ibì kan ni, ọ̀sán ibì kan ni, alẹ́ ibì kan ni. Mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tó.
Ẹ ń lójú ogun ni.
Ah, ẹ wo ojú ogun la wà báyìí sí.
Mi ò mọ̀ pé ojú ogun la yé o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìbámọ̀ ti múra lẹ̀.
Èmi ti múra lẹ̀ báyìí.
Ẹ ti múra lẹ̀.
Mo ti múra, always guiding ni.
Ìjà wá, ìjà ò sí.
Always guiding. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ mi, gbogbo ibikíbi tẹ́ ti ń wò mí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti kún orí app wa bìbà.
Wọ́n wà
Ènìyàn ó dàbí pé ní ẹ má jà wo.
Gidigbo, gidigbo.
Tẹ́tí mọ̀ pé tẹ́ ti lè gbójú sí ẹ̀, mo ti mọ̀ pé fẹ́ wẹ́n tó ń lead ni. Ẹ má ti Ká tí máa ká bá ti kà ó wà lẹ́ la máa kà.
Ká má wulẹ̀ ká ibi.
A lè máa gbé, a máa gbé
Ìjà tí ẹ bá jọ fà títí dalẹ́.
Bẹ́ẹ̀ ni. But always mo mọ̀ pé àwọn ti Spain ti wà ń bẹ̀, bẹ́ẹ̀ ṣe sọ, àwọn ti Netherlands náà dẹ̀ ti Bẹ́ẹ̀, àwọn ti Brazil náà dẹ̀ ti
Wọ́n dẹ̀ ti wà ń bẹ̀. Àwọn ti Dubai ẹ bẹ́ẹ̀, àbá Brazil kúrò mbẹ̀ o.
Brazil kúrò ń bẹ̀.
Àwọn ti Sao Paulo, Brazil.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà ń bẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo.
Àmọ́ àwọn ọ̀gá wọn ṣe ní sọ ni.
Lọ́dọ̀ tìyín, torí lọ́dọ̀ tèmi, àwa là gbogbo gbà àwa ń lead.
Ẹ̀yin wo?
Kò sí gbà.
Ẹ̀yin wo?
Àwa ni.
Ẹ̀yin wo? Ìlú wo?
Àwa Amẹ́ríkà.
Ìlú wo lẹ jà fún mi?
Àwa Amẹ́ríkà ni.
Ẹ má bínú, ẹ̀yin Amẹ́ríkánà.
Àwa Amẹ́ríkà ni. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá pátápátá. Adúpẹ́, ẹ kú fẹ́, ẹ kú gbà gbogbo wa. Ẹ kò ní sú yín, kò ní rẹ̀yìn lágbára Elédùmarè. Àwa ò ní sú yín o. QH Radio ò ní sú yín lágbára Elédùmarè. A ní sẹ́yìn, ẹ ní ṣe, ẹ tí ẹ lè ṣẹ wa, kò sí ní tẹ́lẹ̀ sọ ẹ ìyàwó wọ́n máa sọ pé ẹ tí ẹ lè ṣẹ.
Ẹ̀yin ò tiẹ̀ Ẹ̀yin ò tiẹ̀ lè ṣẹ̀ wá. Àwa lè ṣẹ̀yìn, ká ní kẹ́ má bínú. Ṣùgbọ́n kí lẹ fẹ́ ṣe fún wa?
Kí lẹ fẹ́ ṣe fún wa?
Wọ́n ní ẹ tó kò sí bí igi mú alágbàro ṣe lè gùn tó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni tó gbéṣẹ́ fún ọ̀gá ẹ̀ ló ṣì máa jẹ́.
Daddy ẹ̀ náà lè mọ ọ̀gá ẹ̀kọ́, daddy ẹ̀ ló.
Daddy ẹ̀, because rédíò yìí, àwa ti sọ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Àwa kàn jẹ́ bí aṣojú yín bí ni.
Bẹ́ẹ̀ ni, bí representative.
Ẹ wá jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tá a sọ̀rọ̀ fún lánàá. A jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn delegate wa láti QH Radio, a fẹ́ yọjú sí baba Mohbad, a fẹ́ fún wọn ní support tiwa. Inú wa dẹ̀ dùn pé àwọn èèyàn ń fi ìfẹ́ hàn wá pé àwọn nífẹ̀ẹ́ wa. A pé gbogbo ẹ̀yin fans pé gbogbo ìfẹ́ tẹ́ ẹ bá ní sí wa ní QH Radio, for now, ẹ bá wa transfer ẹ̀ sọ́dọ̀ baba Mohbad. Àwa sọ fún gbogbo yín pé a fẹ́ donate fún baba Mohbad. Àwọn ò bá wọn jà ń pa ti lọ́ọ̀yà wọn láwọn kan ti wà fún lọ́ọ̀yà, àwọn kan ti wà fún mọ́ṣúárì, àwọn kan ti wà. Kò sí béèyàn ṣe lè lówó lọ́wọ́ tó Wọ́n bá tó fún yẹn lówó, olówó ẹ̀ àtúrí nǹkan tó máa fi ṣe.
Ṣe bẹ́ẹ̀ ni.
Lẹ́ẹ̀kan sí àtúnpin gbogbo ẹ̀yin fans wa pé any moment from now, any moment from now, àwọn delegate wa máa gúnlẹ̀ sọ́dọ̀ bàbá Mohbad. For security reason ní ó jẹ́ kí n sọjọ́. Tọ́lọ́ bá bùkún ẹ̀yin náà, ẹ bá wa bùkún bàbá Mohbad. Tọ́lọ́ bá bùkún ẹ̀yin náà, ẹ bá wa bùkún bàbá Mohbad. Mo ti pé account number lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn fans wa dẹ̀ turn up. I really appreciate yín, but afẹ́kẹ́ tó turn up jù bẹ́ẹ̀ lọ. Any moment from now, mo lè sọ fún yín pé hours la máa kà, ó súnmọ́ gan, but for security reason mi fẹ́ sọjọ́, but ẹ ṣàfihàn any moment from now òun ni. So àwọn èèyàn turn up, adúpẹ́ lọ́wọ́ yín. Then ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì bá wa dá sí i, tẹ́ ẹ̀ dẹ̀ ń sọ pé ẹ nífẹ̀ẹ́ wa, gbogbo ìfẹ́ tẹ́ bá ní fún QH Radio lásìkò yìí, àgàgà yìí tẹ́ bá ń sọ pé ẹ like bá ṣe máa ṣe program bí, afẹ́kẹ́ bá wa support bàbá Mohbad o. Tẹ́ bá wà rò pé báwo lẹ ṣe fẹ́ dá sí i, mo ti mention account number yẹn lánàá, but ẹ jẹ́ kí n tó tán pé, ẹ jẹ́ kí n tó tán pé ẹ̀yin fans wa tó jẹ́ ojúlówó fans, ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ support donation fún bàbá Mohbad. Afẹ́kàn rọ́wọ́ wa láti bí kan rí pé lórúkọ management àti gbogbo àwọn iléeṣẹ́ tá à ń polówó, contribution ti wà lélẹ̀. Account number yẹn lẹ́ẹ̀kan sí: 0053 another 007115, 0053 another 007115. Access Bank ni. Ẹ̀ẹ́dẹ̀ tí rí orúkọ mi bẹ́ẹ̀, Hamzat Quadri. Ẹ̀yin tẹ́ ti bá wa dá sí lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ yín in advance. Nígbà tá a bá dẹ̀ débi tá à ń lọ náà, ẹ̀ ń tí ẹ donate fún, àwọn náà máa finú ara wọn dúpẹ́ lọ́wọ́ yín. But any moment from now, àwọn delegate wa máa dùn lágbára Ọlọ́run. So account number yẹn, ẹ lè sọ pé ẹ gbọ́: 0053 another 007115. Tẹ́ bá dẹ̀ níbèrè tẹ́ fẹ́ bí mi, ọ̀pọ̀lọpọ̀ tí mo WhatsApp number tẹ́ fi ń get wa, ṣùgbọ́n tí ò bá ní lọ́wọ́, ẹ kọ WhatsApp number yẹn sílẹ̀: +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Now, ilé iṣẹ́ tí iléeṣẹ́ OEA rán wa, ṣe ọ̀pá máa ń jẹ́ iṣẹ́ yẹn fún yín pé torí ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, tá a bá rí nǹkan tó jẹ́ àǹfààní, a gbọ́dọ̀ ṣàlàyé fún yín. Iléeṣẹ́ OEA, àwọn la sọ fún yín pé lọ́dọọdún wọ́n máa ń gbé spiritual prayer kan sílẹ̀, ẹ̀ẹ̀kan lọ́dún nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo àwọn tó ti ń patronize wọn níléeṣẹ́ OEA, spiritual things ni wọ́n máa ń tà, torí pé ẹni tó ní iléeṣẹ́ gangan jogún àwọn nǹkan yẹn lọ́wọ́ màmá tó bí wọn ni. So àwọn tó dẹ̀ ti ra product wọn, wọ́n rí i pé ó ń ṣiṣẹ́ gidi gan. Gbogbo àwọn tó ti ń patronize OEA, wọ́n rí i pé ó ń ṣiṣẹ́ gidi gan. Ṣé wá rí spiritual prayer tí wọ́n máa ń organize lọ́dọọdún yẹn, àkórí ẹ̀ ni wọ́n pè ní ìwúre ọdún tuntun. Anything tẹ́ bá ń bá bọ̀ láti January wọ December tí ò bá ti dùn mọ́ yín nú, ẹ̀yin kan darapọ̀ mọ́ wọn níbi ìwúre ọdún tuntun yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà l'abroad, kò nídìí kẹ́ lọ síbẹ̀ o. Ẹ kàn pè wọ́n, kàn dẹ̀ fi àṣẹ tí wọ́n ń lò látàyè ìjọ́un tí wọ́n jogún lọ́wọ́ màmá wọn, wọ́n á kàn fi súre fún yín, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́yìn bá kàn ti pè wọ́n, wọ́n á dẹ̀ fi àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé tí wọ́n ń lò tán jogún lọ́ọ̀yà wọn, wọ́n á kàn fi súre fún yín, ayé yín dẹ̀ máa yí padà. Láti December 15th òun ló ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìlú máa pè wọ́n sìn láti lè forúkọ yín sílẹ̀ pé ẹjọ́ èmi náà ní interest o, mo fẹ́ gba ìwúrí ọdún tuntun o, December 15th 2023. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà àbẹ́yìn tẹ́ wà ní diaspora náà, tẹ́ rò pé ẹ fẹ́ yọjú síbi program yẹn gangan, tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wọn láti jọ jókòó ṣe ìwúrí ọdún tuntun, 27th, 28th, 29th of December òun ni program yẹn máa wá tán ní on the 30th of December, ṣùgbọ́n ti bẹ̀rẹ̀ láti 15th. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ̀ bá lọlé, ẹ má worry o, tán bá ju àṣẹ ránṣẹ́ sí yín náà, ara ẹ̀ náà ni. So àwọn phone numbers tẹ́ lè pèrè Láti fi lè darapọ̀ mọ́ prayer yẹn, +2349150491169. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2349150491169. Ẹlẹ́ẹ̀kejì rèé, ó jọra wọn ní ṣùgbọ́n ó yàtọ̀: +2349150491170. Alákọ̀ọ́kọ́ parí pẹ̀lú 69, eléyìí parí pẹ̀lú 70. +2349150491170. Lórí Facebook wọn náà, OEA Apps ní OEA Apps and Scrub Spices. Wẹ́bsáìtì wọn, oea-eba.com. Ẹ̀yin náà kàn sí wọn. Ìwúre ọdún tuntun tọdún yìí máa lágbára díẹ̀ o. DJ Babjé.
Bàbá.
Àdúrà sọ pé Prime Boy ló ń fura sí tí ó ṣekú pa Mohbad.
Bẹ́ẹ̀ni. Tá a gbọ́ látẹnu tiẹ̀ nìyẹn.
Tó ẹ jẹ́ àmọ́ láti bẹ̀.
Bàbá, ṣe rí ọ̀rọ̀ yìí, a ti sọ pé ibi tá à ń lọ ò jìnnà, but ó dàbí pé wọ́n ti ń bá wa fi journey kún journey báyìí. Wọ́n ti ń bá wa fi journey kún journey.
Johnny ti ń kún Johnny.
Journey ti ń kún journey.
Lọ́nà wo lẹ fi rò bẹ́ẹ̀?
Yìí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ibi tí agbójú òkun lé kò fẹ́ jẹnu àgbà báyìí o. Ẹni agbójú òkun lé, ẹni tí gbogbo wa believe pé prime suspect, wọ́n ti ń tọ̀nà ẹ̀ mọ́ wa lọ́wọ́ pé kì í ṣe ibi tá a fi àfojúsùn sí, wọ́n ti jẹ́ ká máa wò ó pé ibẹ̀ yẹn kọ́ ni ká máa fojú sí. Òun dẹ̀ ní à ń kígbe látijọ́ ọjọ́ yìí. Tá a bá gbàgbé pé à ń pariwo pé àwọn kan ni, àwọn kan ni. Ẹ jẹ́ ká fún àwọn ọlọ́pàá láàyè, ẹ jẹ́ ká fún ilé ẹjọ́ láàyè kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ẹ ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a sọ pé ẹ àsìkò tí ń lọ lórí ẹ̀ nǹkan kan. Ọ̀sẹ̀ yìí ni mo mọ̀ wípé ẹjọ́ gan ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ rárá.
Ẹrù bẹ́ẹ̀.
Ẹjọ́ ò tí ì bẹ̀rẹ̀ rárá o, torí n tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tabaníkà wò dáadáa, ilé ẹjọ́ tó náà ń lọ, ilé ẹjọ́ tó náà ń lọ báyìí,
Ìyẹn ní coroner
inquest, tá bá gbọ́ dáadáa, kì í ṣe ilé ẹjọ́ tó jẹ́ wípé ó fẹ́ gbé ìdájọ́ kalẹ̀. Ilé ẹjọ́ tó jẹ́ wípé ó ń ṣe investigation ni, wá wá wí tẹnu ẹ̀.
Wọ́n sì máa jábọ̀ fáwọn kan.
Wọ́n sì máa jábọ̀ fún kóòtù ńlá gangan. So kóòtù tó wà yẹn, wọ́n máa bí investigational court ni.
Lọ́dọ̀ tí wọ́n.
Lọ́dọ̀ tí wọ́n, òun mo ṣe sọ pé wọ́n ti ń fi ọjọ́ kún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ah, pé ibi tí àti ẹ̀ tí ìdèbí náà lọ rárá.
Àti ìdèbí tá a lọ sẹ́rí, mọ́tò ò tí ì ṣí rárá, wọ́n sì ń pèrò sọ́kọ̀ ní báyìí. Mo wá ń ro àwọn fans, mo ń ro everybody tí wọ́n wà lórí ẹjọ́ yìí tó jẹ́ pé wọ́n fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ ìfẹ́ já sí pátápátá. Mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé ṣẹ́rí, ẹ má jẹ́ kó sú yẹn, ẹ má jẹ́ kó rẹ̀yìn. Ilé ẹjọ́ tí ó wà nílẹ̀ báyìí tí wọ́n ń gbọ́, wọ́n ń pè wọ́n, wọ́n ń ṣe investigation lọ́wọ́ ni.
Kì í ṣe pé lẹ́yìn ìdájọ́ bá ti gbẹ́jọ́ tó wá kàn ní pé ìdájọ́ mi rè.
Lẹ́yìn tó bá ti Wọ́n máa kọ̀ transfer gbogbo ẹ̀ pókè yìí.
Àkójọpọ̀ nǹkan tá a rí tá a rí gbámú.
tá a rí Tá a gbọ́ lẹ́nu eléyìí, tá a gbọ́ lẹ́nu eléyìí, àti handover fún ilé ẹjọ́ ńlá.
Àdúrà wa ni pé kọ́ má jẹ́ pé ilé ẹjọ́ náà tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kan tó wá wí tẹnu wọn. Anyway ṣá, bóyá wọ́n lè lo information tí
Wọ́n máa information yẹn ló máa jẹ́ kó máa sọ pé ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí.
Àbí wọn àbí ẹlẹ́rìí ní kòrónà yìí.
Àbí wọn Ẹ̀hẹ́n. Mi ìmọ̀ bí ọ̀rọ̀ yẹn ti yé yín. Ká wá padà sórí ti àdúrà.
Ó ní Prime Boy ló ń fura sí pé ó pa Mohbad.
Prime Boy ní suspect òun, Alhaji.
Prime Boy, ṣé Prime Boy náà mo dákọ̀?
Bẹ́ẹ̀ ni, Prime Boy.
Ó ní lọ́dọ̀ tòun, ṣe mọ̀ pé látọjọ́ tí gbogbo wa ti gbé Ìyábọ̀ dání, ta ti ń retí pé Ìyábọ̀ ẹ gbé téèyàn bá ti ṣe báyìí, wọ́n á ní kí wọ́n á tẹ́ gbé Ìyábọ̀ dání.
Ta ti gbé kí la gbé dání? Ẹ èèyàn gbé Ìyábọ̀ Yóò dání.
Àti Ìyábọ̀, ẹ̀ mọ̀ bínú, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Ìyábọ̀ lórí ètò, ìyá wa náà nìyí.
Bẹ́ẹ̀ ni.
Now, gbogbo wa ti retí àdúrà máa sọ̀rọ̀, àdúrà ò sọ̀rọ̀, àdúrà ti fún wa jẹ báyìí o. Ó ní lọ́dọ̀ tòun, ẹni tó ń rí pé ó pa Mohbad nìyẹn.
Bẹ́ẹ̀
Prime Boy, ọ̀rẹ́ Mohbad ni mo fura sí pé ó pa ẹ̀gbọ́n mi, àbúrò olóògbé, ó ní wọ́n sọ pé ó sọ fún ilé ẹjọ́.
Ó tọ́ bẹ́ẹ̀. Ẹ̀yìn Alhaji, tábánikà wò dáadáa, mo mọ̀ pé kinní yóò lọ dáadáa gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń expect,
Ìyẹn bí ẹjọ́ yẹn ṣe ń lọ.
Ọ̀rọ̀ tí Bí ẹjọ́ yẹn ṣe lọ, bí ọ̀rọ̀ tí àdúrà wa sọ yẹn, ní táwọn èèyàn expect pé kó sọ kọ́ ló sọ yìí. And tẹ́ bá ní káwọ́, ẹ jẹ́ kí n rán yín létí àwọn nǹkan kan kékeré kan pé bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a sọ fún yín wípé ó dàbí pé ọwọ́ ti ń kan wọ́n lórí n tó wà nílẹ̀ yìí, àmọ́ àwa mọ̀ wípé ọlọ́pàá máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Àwọn èèyàn tiẹ̀ ti ń bínú sọ́lọ́pàá gan.
Wọ́n ti ń bínú sí wọn, but ẹ má jẹ́ ká wá bínú kọjá yìí because ọlọ́pọlọ pípé kan làwọn náà.
Àwọn kan ní ẹ ti gbowó.
Ẹ̀yìn gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ṣérú owó yìí, ṣé iye owó téèyàn lè fẹ̀yìntì, téèyàn lè enjoy ní ṣá?
Nítorí àhìn tó wá ń ya àwọn ayé náà lẹ́nu nìyẹn pé tó bá lọ jẹ́ pọ́lọ́pàá gbowó lóòótọ́, ẹ mọ oníbàárà kan lọ́dún kan lẹ́kọ̀ọ́, àṣekò fọ́jú. Ṣe ìpọ́pọ̀lọpọ̀ àwọn oníbàárà yẹn ló jẹ́ pé wọ́n fọ́jú? Àwọn kan ti turn kìíní yẹn sí business ni. Bẹ́ẹ̀ ni yẹn ṣe ń bọ̀, bó ṣe tọ́ bá kò báyìí, wọ́n á fọwọ́ pa orí bí wọ́n ṣe máa ṣe nu fẹ́ fowó yẹn pa gbogbo ara. Ó ní ikú tí ó bá pa òun, ó tó sọ sókè kó yá pa oníbàárà yìí ni o. Bó ṣe nà sí nìyẹn, mú lọ́wọ́ dání, ẹ̀gbọ́n, ẹ lọ kúlé, ẹ lọ kúlé. Èmi ah mo fún ẹni ó lóun ọ̀fẹ́. Ibi tí mò ń lọ ni pé ọlọ́pàá tàbí adájọ́ tó bá gba bribe lórí irú nǹkan báyìí, ṣe pé àti kú àtàrùn tó yẹ kó ṣe ẹni tó pa Mohbad, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ gbà.
Tó pa Mohbad. Òun ló fọwọ́ ara ẹ̀ receive ẹ̀.
Ọlọ́mọdé owó tá a gbà ti pé a wá di ọ̀ràn sí ní lọ́rùn.
sí wa Lọ́rùn, bẹ́ẹ̀ ni, Ọlọ́run má jẹ́ àgbà.
Àtìrẹ́ni tó tọrọ pé òun fẹ́ kọ́lé, Ọlọ́run rò pé ó nídìílé òun fẹ́ kọ́, ó ṣá disturb Ọlọ́run títí ó wá kọ́lé, ilé yẹn wá wó pa. Ṣé kọ́mọkọ́lé ò bẹ́ta?
Ah, kó má kọ, ó better o.
Àtìrẹ́ni tó bẹ́ lọ́n kó fẹ́ bímọ títí tí tọ́lọ́run ò dẹ̀ fún lọ́lọ́run yóò ní ìdán ọmọ mi ní òpá ẹ̀ o. Ọ ṣà ń lọ orí òkè nígbà tá a rí owó pọ̀ jù, ọ̀dà gbà kan wò ná, ọmọ yẹn ló padà ṣekú pààyà yẹn. Ọlọ́pàá ni, adájọ́ ni, ọ̀rọ̀ tó wà lẹ́yìn wà very simple. Mo máa ń sọ fẹ́yìn fans wa pé tí wọ́n bá lọ́lọ́pàá gba bribe, ṣe ìpá wa ò sí mbẹ̀ láti mọ̀ bóyá wọ́n gbà lóòótọ́.
Wọ́n gbà lóòótọ́.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n gbà á, ẹ̀yin má sọ̀rọ̀. Ó mì pé fúnra ara wọn náà fọwọ́ gba wàhálà nìyẹn.
Wọ́n fọwọ́ gba wàhálà ni.
Ẹja fi òkú lẹ̀ fọlọ́. Ẹ máa bọ̀rọ̀ yìí mọ̀.
Òun ló jẹ́ kí n sọ wípé a ti ń sọ wípé àwọn ọlọ́pàá wọ́n ń dìlé, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò. Ọ̀rọ̀ tí àbúrò Mohbad àdúrà tó dẹ̀ wá sọ, tá bá ní ká wò dáadáa lọ́dọ̀ tèmi, ojú tèmi fi wò gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà wípé this thing, wọ́n ti plan ẹ̀ dáadáa lọ́kàn tèmi, because nígbà tí Prime Boy dé tó ṣàlàyé tiẹ̀, ó ní àbúrò Mohbad wà ń bẹ̀. Wùnmí ìyàwó Mohbad, ó sọ pé àbúrò Mohbad àwọn nǹkan kan ṣojú ẹ̀ bọ̀. Ìgbà tàdúrà òde tó máa sọ̀rọ̀, ó ní kò sí, òun ò sí ń bẹ̀, pé ìyàwó Mohbad ló ń ṣàlàyé fóun wípé wọ́n jà.
Meanwhile, Prime Boy dẹ̀ sọ, Prime Boy gan sọ pé àbúrò Mohbad wà ńbẹ̀.
Wà ń bẹ̀.
Ó lórí òun fín.
Fín.
Òun wá ń bi Mohbad pé ah, ó dẹ̀ ń wo
ó wo àdúrà kó máa rí mi fín.
Pé n tó fa argument nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ti ń takora wọn.
Another thing tí ọ̀rọ̀ yẹn tún fi wá takora wọn jù yànyàn, òun ni pé ńgbà Prime Boy máa sọ̀rọ̀, ó ní Wùmí àti Prime Boy, ó ní wọ́n ń fa ọ̀rọ̀ kan tó lágbára nínú mọ́tò.
Wùmí àti Mohbad.
No, Wùmí àtọkọ ẹ̀ Mohbad.
Mohbad.
Ó ní wọ́n ń fa ọ̀rọ̀ kan tó ní agbára ó ló lè ṣe bígbà tó wọn ò gbọ́.
fa ọ̀rọ̀ nínú agbára nínú mọ́tò. Ò gbọ́.
Ìyẹn ni pé ó ní Wùmí àti Mohbad ń jà nínú mọ́tò.
Ló ń jà nínú mọ́tò.
Ìgbà tí Wùmí máa sọ̀rọ̀, òun ní Mohbad àti Prime Boy ló ń jà.
ló ń jà.
Ibi tọ́rọ̀ yẹn ti wá wà interesting ìsìn, ibi tí à ń fẹ́ àti wá ń súnmọ́ bẹ̀, ó wá kú kí ilé ẹjọ́ má tó disappoint wa. Ọ̀rọ̀ ti kan Prime Boy báyìí. Ó ti di pé wọ́n fẹ́, wọ́n kọ̀.
wọ́n fẹ́, Kọ̀.
December 6, 6 náà ni ni wọ́n sún ẹjọ́ sí.
December Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ti ní Prime Boy máa wá wí
wá wí tẹnu ẹ̀. Òun ni mo fi sọ fún yín pé ibi tá a ṣe ń lọ lórí ẹ̀, ibi ilé ẹjọ́ tí wọ́n wà, wọ́n ń gba àwọn statement wọn lẹ̀ báyìí ni.
Ìyẹn fáìlì yẹn làwọn máa lọ present Ètò àti lọ àti bọ̀.
fún ilé ẹjọ́ ńlá. Àti lọ àti bọ̀ o.
Ìta àmúbọ̀
ibi tá a bá ṣe dèrè.
Ẹ wá jẹ́ kí ìgbẹ́jọ́ gangan bẹ̀rẹ̀.
kó wá Bẹ̀rẹ̀.
Mi ò mọ̀ bóyá àlàyé yẹn bá ṣe ń ṣe yìí, ó ń yí àwọn listeners wa, nítorí àwọn èèyàn ti sọ pé, ah, wọ́n ti mention, wọ́n ti ṣe kinní kan, ó yẹ kó ti ṣe gbá, kó ti detain, kó ti sọ pé kinní kan, kó ti dájọ́ kinní kan fẹ́yàn kan.
Ó clear.
Ilé ẹjọ́ tó wà nílẹ̀ yìí, òun ò ní power àti dájọ́, òun ń gba information lẹ̀ ni. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo ohun tí wọ́n ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti ń takò ara wọn seriously.
Ọ̀rọ̀ ti ń takò ara wọn.
Onílàkàyè tó ń gbọ́ gbogbo ìgbẹ́jọ́ yìí á ti rí pé gbogbo plans wọn ti ń fail.
Ẹjọ́ nípa ikú gbajúgbajà olórin hip hop yẹn tó dolóògbé, Ìlérí Olúwa Lọ́ba, tó pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Mohbad, wọ́n ní ó tún ti gba ọ̀nà míì yọ báyìí o, nígbà tí ẹni tó jẹ́ àbúrò rẹ̀, Àdúà Alọ́ba, bó ṣe farahàn nílé ẹjọ́ láti sọ ohun tó mọ̀ nípa ikú ẹ̀gbọ́n rẹ̀. Ọjọ́ Wednesday tó kọjá yìí, ọjọ́ 22 kọ́?
Bẹ́ẹ̀ ni, ọjọ́ kejì.
22 lánàá.
22.
Ó dà pé 22 lánàá.
Bẹ́ẹ̀ ni.
Yes, ìròyìn gbé jáde pé 20, ọjọ́ 23, no, 22 ni.
Kejì ni.
Ní Àdúrà Lọ́ba tó jẹ́ àbúrò Mohbad ló yọjú sílé ẹjọ́, tó sì ṣàlàyé bí ìrìn àjò ikú ẹ̀gbọ́n rẹ̀ bó ṣe wáyé. Ó ní tí wọ́n bá ní kí òun tọ́ka sí ẹni tó mọ̀ nípa ikú ẹ̀gbọ́n òun, òun yóò tọ́ka pé ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ Ibrahim ni, ìyẹn Ibrahim Owódùnní, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń pè ní Prime Boy. Tí ẹ bá gbàgbé, ọjọ́ 5 oṣù kẹwàá ni Prime Boy ló jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí wọ́n kéde pé àwọn yóò fún ẹnikẹ́ni tó bá rí ní 1 million. Prime Boy ti wà ní àhámọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti oṣù tí ó kọjá. N kò sí níbẹ̀ lásìkò tí Mohbad àti Prime Boy tí wọ́n jà. Wọ́n wá bí pé báwo ló ṣe àmọ̀ pòǹgà lọ pàǹgbà tó sì ń bẹ̀.
Síbẹ̀.
Wùmí ló sọ ohun tó wáyé fún mi. Nínú àlàyé rẹ̀, Àdúrà Lọ́ba, ẹni 20 ọdún ni, ẹ̀yin tẹ́ ẹ ti máa ń pè lọ́mọ 14.
Bẹ́ẹ̀.
Wọ́n lógún ọdún going to 21 ni.
21 ni.
Ó lóun kò sí níbẹ̀ nígbà tí Mohbad àti Prime Boy jà, ṣùgbọ́n ó ní pẹ̀lú nǹkan tí Wùmí tó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ sọ fún òun nípa ìṣẹ̀lẹ̀ náà, ó jẹ́ kí òun gbàgbọ́ pé Prime Boy mọ̀ nípa ikú ẹ̀gbọ́n òun. Ó ní pẹ̀lú gbogbo nǹkan tí Wùmí tó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n òun sọ fún òun, òun kò sí níbẹ̀ o lásìkò tí wọ́n jà. Wùmí ló padà sọ ohun tó wáyé ń bẹ̀ fún mi. Tí n bá ní kí n tọ́ka sí ẹnìkan tó mọ̀ nípa ikú ẹ̀gbọ́n mi, màá ní Prime Boy ni. Pẹ̀lú bí n kò ṣe sí níbẹ̀ lásìkò tí wọ́n jà, Wùmí ṣàlàyé gbogbo ohun tó wáyé fún mi, mo sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ náà. Òtítọ́ ni pé Mohbad àti Wùmí wọ́n máa ń jà, ṣùgbọ́n wọ́n fi kọ́má sí. Àdúrà Lọ́ba nínú àlàyé tó ṣe fún ilé ẹjọ́, ó ní Mohbad àti Wùmí, ó ní wọ́n máa ń jà nínú ilé wọn, ṣùgbọ́n wọ́n máa ń parí ẹ̀.
Parí ẹ̀.
Ó ní òun gbé papọ̀ pẹ̀lú ẹ̀gbọ́n òun nínú ilé kan náà, tó sì tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọkọ àtìyàwó náà wọ́n ń jà ṣáájú kí wọ́n tó lọ sí ṣóò Ìkòròdú níbi tí ìjà ti wáyé láàrin Mohbad àti Prime Boy náà. Nígbà tí a dé láti Ìkòròdú, mo wá sí ìsàlẹ̀ tí àwọn yòókù sì gba òkè lọ. Nígbà tó yá, mo gbéra láti lọ fún Mohbad ní fóònù rẹ̀. Mo gbọ́ ìró ìjà láàrin Wùmí àti ẹ̀gbọ́n mi nípa ìrìn àjò wọn lọ sí orílẹ̀-èdè Canada. Ṣáájú ni kí nọ́ọ̀sì kó tó dé sí ilé, àlàáfíà ni ẹ̀gbọ́n òun wà, ṣùgbọ́n mo rí ẹ̀jẹ̀ níbi apá rẹ̀. Èmi ni mo ṣe oúnjẹ noodles tí gbogbo wa jẹ pẹ̀lú Mohbad lọ́jọ́ náà. Nígbà tí nọ́ọ̀sì dé, èmi àti Wùmí wà ní ilé ìdáná tí à ń ṣe ìrẹsì, tí nọ́ọ̀sì sì wà pẹ̀lú Mohbad lókè. Irọ́ ni pé ẹ̀gbọ́n mi ní àrùn ọpọlọ, irọ́ ni wọ́n ń pamọ́ o. Àdúrà ló bá tó fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí nǹkan kan tó jọ mọ́ pé Mohbad ní àrùn ọpọlọ lẹ́yìn ohun tó wáyé pẹ̀lú àjọ NDLEA. Nípa ìròyìn kan tó ní ẹ̀gbọ́n òun ní àrùn ọpọlọ lẹ́yìn ohun tó wáyé pẹ̀lú àjọ NDLEA, ó ní káwọn èèyàn mọ́ tẹ̀lé wípé ròyìn ẹlẹ́jẹ̀ lásán ni.
Kò fi ìgbà kankan ní àrùn ọpọlọ o. Prime Boy ló pa ẹ̀gbọ́n òun. Ìwádìí ohun tó ṣokùnfà ikú Mohbad ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ l'Amẹ́ríkà. Ilé ẹjọ́ àná sọ bẹ́ẹ̀. Ilé ẹjọ́ tó wà ní Ìkòròdú nípìnlẹ̀ Èkó tó ń ṣe ìwádìí ohun tó ṣe okùnfà ikú olórin tàkasúfèé Ìlérí Olúwa Lọ́ba, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Mohbad, wọ́n ní wọ́n sọ pé àyẹ̀wò sì ń lọ lọ́wọ́ lórí ikú akọrin náà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Agbẹjọ́rò tó ń ṣojú ìpínlẹ̀ Èkó, ó Akíndé, olófìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ níbi ìjókòó ilé ẹjọ́ tí ó wáyé náà. Akíndé sọ fún àwọn adájọ́ magistrate Adétayọ̀ Ṣòtóbi pé àyẹ̀wò ara òkú ó ti parí, àmọ́ àyẹ̀wò inú rẹ̀ táwọn olóyìnbó ń pè ní toxicology wọ́n ló ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Akíndé sọ̀rọ̀ yìí lẹ́yìn tí ìgbẹ́jọ́ bàbá olóògbé náà, lẹ́yìn tí agbẹjọ́rò bàbá olóògbé náà David Fadimu béèrè ohun tó ń dá èsì àyẹ̀wò ikú Mohbad dúró. Bákan náà, májísírèètì gangan Sótóbi ó béèrè ìdí tí wọn kò fi ṣe àyẹ̀wò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi jẹ́ pé òkè òkun ni wọ́n ti lọ ṣe. Ní ọjọ́ Ìṣẹ́gun ni arábìnrin Olúmíyì tí ṣe ìyá Mohbad tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mohbad ló ké gbàjarè pé wọ́n ti jọ̀wọ́ òkú Mohbad fún sínsìn, ṣùgbọ́n bàbá rẹ̀ ọ̀gbẹ́ni Joseph Alọ́ba ni kò jẹ́ kí àwọn tí ì sin Mohbad di àkókò yìí. Arábìnrin Olúmíyì ó fi ọ̀rọ̀ náà léde nínú fídíò kan tó ṣe fúnra rẹ̀, ṣùgbọ́n bóyá ẹnìkan ló rìkọ́dù ẹ̀ tó ti wà káàkiri orí íńtánẹ́ẹ̀tì bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ní ibẹ̀ ni mọ̀mọ́ ti kéde wípé ọmọ Nàìjíríà kí wọ́n bò ń bẹ bàbá Mohbad láti gba òkú ọ̀dọ́mọdé akọrin náà láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó kí àwọn sì lọ sìn. Ìyá Mohbad sọ nínú fídíò náà pé láti ìgbà tí wọ́n ti parí àyẹ̀wò òkú Mohbad ní ẹbí rẹ̀ ti láǹfààní láti gbé òkú rẹ̀ fún sínsìn. Ọmọ Nàìjíríà, ẹ jọ̀wọ́ ẹ bá mi gba òkú ọmọ yìí o, mò ń gbàdúrà pé ẹ kò ní rí kú ọmọ. Bàbá Mohbad ni kò jẹ́ kí á tì í sin ọmọ náà, bí tilẹ̀ jẹ́ pé mo ti bẹ̀ẹ́ ní àìmọye ìgbà. Kódà mo ti lọ bá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ tó kọjá, ó sọ fún mi pé àwọn ti jọ̀wọ́ òkú Mohbad o. Ọ̀gá ọlọ́pàá béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mo ṣe ń fi òkú Mohbad ráre. Ìyá Mohbad ló sọ bẹ́ẹ̀. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ní àwọn kò tí ì rí èsì àyẹ̀wò òkú Mohbad láti oṣù 2 tí wọ́n ti ń ṣe àyẹ̀wò náà. DJ Babjé.
Bàbá.
Bí ó ṣe jẹ́ nìyẹn o.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí mo yín sọ lọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ àdúrà ó ti tako ohun tó wà nílẹ̀ o, ó ti tako tó wà nílẹ̀. Ok, tó bá mọ̀ wípé, ok, tó bá ní pé prime suspect òun ni Prime Boy, pé òun suspect Prime Boy, kí ló dé tó ṣe ń detain nurse?
Ìyẹn nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́.
Nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́, kí ló dé tó ṣe ń detain nurse? Ó yẹ kó ti release nurse now. Tabaníkà wò nígbà tí tíyàwó ẹ̀ máa sọ̀rọ̀, Wùnmí tó máa sọ̀rọ̀, ó ní nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́, òun wábi tó máa yẹ sí ni, which is orí nọ́ọ̀sì lòun yẹ sí. Prime Boy dancing ó sọ fún wa wípé, I mean, àdúrà dé, ó ní Prime Boy lòun suspect. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ó ti ń takora wọn gan, wọ́n ń wábi tí wọ́n máa yẹ ọ̀rọ̀ yìí sí. Ọ̀rọ̀ yẹn dẹ̀ deep ju n tí à ń wò lọ, ó deep jù lọ gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ. Ṣe rí àwọn èèyàn tí wọ́n bá ṣe ẹjọ́ yìí, ó ti ń kúrò lọ́rọ̀ wípé Naira Marley, Sam Larry and things, àti yọ àwọn yẹn kúrò nínú picture báyìí.
Kò tí ẹ ṣe tó ń dákọ̀ àwọn yẹn.
Kò sẹ́ni tó ń dárúkọ àwọn yẹn mọ́ báyìí, fine.
Bully ni tiwọn tí wọ́n dákọ̀ lọ́jọ́ sí.
Tí jìyà dẹ̀ wà ńlẹ̀ fún wọn.
Torí bá ṣe ní wọ́n lọ lé yẹn náà, wọ́n ní kò ṣe pọ́n free.
Bẹ́ẹ̀ ni, wọ́n ò gbọ́dọ̀ travel, bẹ́ẹ̀ ni wọ́n láti máa report ara wọn and all those things. N tó dẹ̀ wà ń bẹ̀ ojú wípé n tó ṣẹlẹ̀ gangan wọn ò tí ì sọ fún wa tó ṣẹlẹ̀ ńlẹ̀ gangan.
Iye ẹ̀ka síwájú lẹ́ẹ̀kan, ẹ ní ìyá lọ sí ọ̀dọ̀ olóhùn ti lọ rí commissioner of police.
Fún ara wọn náà tiẹ̀ sọ bẹ́ẹ̀.
Bọ́ gbogbo ìgbà tí wọ́n fi ń bully ọmọ ẹ̀, kò mọ̀nà lé commissioner of police ń gbà yẹn. Ẹ jẹ́ ká rò dáadáa. Gbogbo ìgbà tí wọ́n fi ń fìyà jẹ káàkiri, tọ́mọ yìí fi ń pariwo jáde, kò mọ̀ọ́dọ̀ èèyàn kọ́kọ́ tó lè jáde lọ.
Ìyẹn gẹ́gẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ lẹ́yìn tí fídíò yẹn jáde.
Nísìn ó wá fẹ́ kọ́ lọ sin òkú. Ẹ̀yìn gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a tún rí gbọ́, wọ́n ní wọ́n gún lọ́bẹ, wọn ò gún lọ́bẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Ẹ̀yìn àárín kan mo máa, kì í ṣe pé mo disagree, but mo kàn fẹ́ mo wá gẹ́gẹ́ bí pé kí ló dé tí wọn ò ṣe sọ̀rọ̀ ọ̀bẹ láti lẹ̀ from day one? Ṣẹ́mọ̀ àkọ́kọ́ ń lọ pé ẹ ó fọwọ́ gbá bì kan, ó fọwọ́ ṣèṣe, ó ṣe gbá.
Gbálẹ̀kùn mọ́tò.
Gbálẹ̀kùn mọ́tò and all those things. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe wá jẹ́ ìsìn lọ́wọ́ emphasizing pé wọ́n stab ẹ̀, wọ́n rẹ́jẹ̀, wọ́n ṣe gbá. Kí ló dé from day one? Ok, ìgbà tó ṣẹlẹ̀ gangan, kí ló dé tí àwọn Wùnmí àti àwọn whatever tó bá wà ń bẹ̀, kí ló dé okú celebrity ni, kí ló dé tí wọ́n involve ọlọ́pàá? So tabaníkà wò dáadáa, tabaníkà gbọ́ dáadáa, ká wo ohun tó ń ṣẹlẹ̀, is a planned thing tó jẹ́ wípé wọn àwọn fúnra wọn, wọ́n ti ń takò ara wọn, wọ́n ti ń takò ara wọn gan seriously, tó jẹ́ wípé mo dẹ̀ mọ̀ pé adájọ́ tó wà ní in charge ẹ̀ báyìí, wọ́n á ti rí pé is a planned thing. Kí ló dé tó jẹ́ pé wọ́n ṣe máa jẹ́ kí àwọn kọ́kọ́kọ́ sọ̀rọ̀ kó tó jẹ́ kí Wùnmí wá sọ̀rọ̀?
Ọ̀rọ̀ ìjọ ìlágbára.
Torí pé wọ́n á ti wò pé ok, fine, ẹ o ti gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ, o ti gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ, òun láti sọ báyìí, òun láti sọ báyìí, òun láti sọ báyìí ni. This is a planned thing. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èdè àìyedè máa ṣẹlẹ̀ láàrin wọn táṣìírí yìí fi máa tú, because they are trying to cover up something, and that thing is what everybody is waiting for, tí gbogbo èèyàn ń dúró dè wípé nǹkan táwọn fẹ́ gbọ́ nìyẹn.
Prime Boy ní Wùmí àti Mohbad ló jà.
Ló jà.
Wùmí ní Prime Boy àti Mohbad ni. Ẹ pé àárín yẹn lásán.
Àárín yẹn lásán, ó ti Prime Boy ní Wùnmí àti Mohbad ló ní problem, ló ní issue, family issue tóun ò fẹ́ dá sí. Wùnmí wá, ó ní Prime Boy àti Mohbad ló ní issue.
Prime Boy náà dẹ̀ sọ pé Wùmí àti Mohbad ni. Ẹ ṣe ibi tí game yẹn jẹ́ ti wà interest bí mo ṣe sọ. Ah, ah. Ẹ dákun, December 6 dé tán.
Ó ti dé tán.
Wọ́n ní Prime Boy Àwa wa.
Ó ń bọ̀. Wọ́n á dé, mo dẹ̀ sọ pé wọ́n á ka gbogbo tí wọ́n sọ lẹ̀.
No, ó tiẹ̀ ní mọ̀ká.
Wọ́n máa ka sí létí, wọ́n máa ka sí létí pé níta gbọ́ lélẹ̀, kí ni nǹkan tó fẹ́ sọ sí. No, wọ́n máa kọ ibi tí gbẹ́jọ́ dé, wọ́n máa kà á fún pé the last time níta tún fi mú ẹ wá báyìí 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 ni báyìí, oníwà ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí, kí ni tí o lè sọ sí?
Game ọ̀rọ̀ yẹn máa dùn gan.
Ó máa dùn seriously.
Because ọjọ́ ti pẹ́, ṣé ẹ̀mí pa ti sọ pé ó yẹ kí anyway call tó wọlé mi mọ̀ bóyá àwọn tó ń gbọ́ wa lórí rédíò ni, because a fún àwọn kan láàyè pé tí wọ́n bá ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, wọ́n láǹfààní àti pè kàn dá sétò.
Wọ́n lè pè.
So a ní láti mọ, a ní láti ẹ jọ ṣe ẹ ń gbọ́ wa lọ́wọ́ rédíò ni àbí? Ok, ó better, wọ́n náà fẹ́ bá wa dá sí wọ́n ní rédíò là ń wà.
Ọ̀dà.
Ok, ẹ bá wa dá sí mà.
Mo fẹ́ ọkùnrin ló tẹ̀ ń bá yín sọ̀rọ̀.
Ok sir, ok sir.
Mo ti send the voice note bíi méjì, mo dẹ̀ máa ń send àwọn kankan sí. Ṣe rí?
Ah, voice yìí yẹn wà jáde dáadáa.
Volume.
Ọ̀dọ̀ wọn yẹn tiẹ̀ ní.
Ok, torí volume yẹn lọlẹ̀.
Ó lò gan.
Oh, ok. So taba ní ká wò, wọ́n ti ń takò ara wọn gan seriously, Alájì.
Hello.
Ó clear báyìí sir.
Ok, ẹ ṣe gan, ẹ kúṣẹ́.
Yes sir.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àdúrà kí n fi bẹ̀rẹ̀ fún yín.
Yes sir.
Gbogbo ìdáwọ́lé yín láyé, ó máa yọrí sí rere fún yín.
Àmín Jésù.
Àmín sir. Àmín sir.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú pé kí àṣeyọrí bá ọ̀rọ̀ òkú ọmọ yìí, gbogbo ohun tẹ́ bá dáwọ́lé láyé sẹ̀, á máa yọrí sí rere fún yín.
Àmín, àmín.
Ọjọ́ ire ayọ̀ yín, wọn ò ní fi ń ṣàwátì àtọmọ yín.
Àmín.
Ṣe rí opinion tèmi, 50-50 ni.
Ẹ ṣeun.
Ẹ rí bọ́n ṣe bẹ́ ṣe ń ṣe ọ̀rọ̀ òkú yìí, Prime Boy àbí Wùmí àbí no Wùmí, ọ̀rọ̀ ò tí ì débẹ̀ ni. Wọ́n ní akèrègbè ló máa júwe ibi tá à ń fokùn sí lọ́rùn. Ọ̀rọ̀ yẹn ń bọ̀ ní àwọn lájúwe ikú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Mo nínú voice note tí mo fi sílẹ̀, bí nǹkan tí mo sọ ṣe rí ẹ o, ẹ bọ̀bọ̀ báyà Obi Priest àbí Obi Cubana tán ló invite kìíní Mohbad wá síbi venue tó transfer 4 million sínú tó organize show yẹn.
Ibi show yẹn. Bẹ́ẹ̀ni.
Ṣe rí bọ̀bọ̀ yẹn number one, ṣe rí Ìyábọ̀ Òjó number two, ṣe rí Naira Marley number three pẹ̀lú Sam Larry, àwọn mẹ́rin yẹn. Ṣe rí ibi tó bá parí gbogbo ọ̀rọ̀ yẹn sí, ẹ rí i pé ẹjọ́ yẹn máa padà wá bá wọn. Mohbad máa ń sọ gbogbo information tó bá ń ṣẹlẹ̀ sí nílé Naira Marley, ó máa ń sọ fún Ìyábọ̀ Òjó, tòró ló bá wọn sọ̀rọ̀ yẹn week kó tó da pé ó kú yẹn. Tá bá jókòó, tá bá ti rò ó dáadáa, ẹ rí i pé Wùmí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, ó sì ń fìdí Ìyábọ̀ Òjó. Ṣe rí ọ̀rọ̀ yẹn, case ọ̀rọ̀ yẹn gùn gan, ó máa ta bá oríṣiríṣi ènìyàn, kì í ṣe ọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ tó gùn ni.
Ó gùn.
Ṣe rí ìyá Mohbad, ẹ fi òun ṣe rí òun bó ṣe wà yẹn, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n torí pé ohun tó fẹ́ jẹ kò jẹ́ kó mọ ohun tó fẹ́ ṣe. Irú wọn pọ̀ lóbìnrin. Màá dẹ̀ fẹ́ kẹ́ fi àsìkò yìí kẹ́ máa fi sọ fún àwa ọkùnrin pé ká máa tọ́jú ara wa, ká má máa fi gbogbo nǹkan sílẹ̀ fóbìnrin.
Fóbìnrin, bẹ́ẹ̀ni.
Because tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, a wà nínú ọgbà ẹ̀wọ̀n lénìí lórí pé a ṣe kinní kan fóbìnrin. Ó dẹ̀ di ọjọ́ tí kí Nàìjíríà tó dáa, ó di ọjọ́ tá a bá bẹ̀ sí ń sọ pé èèyàn ni wá, kán má sọ pé obìnrin lẹ́ni. Obìnrin pààyàn wá lóbìnrin ni, ọkùnrin pààyàn wá ní báwo ló ṣe jẹ́ tí ọkùnrin yẹn pa èèyàn? Obìnrin tó pa èèyàn yẹn, ṣé kì í ṣe èèyàn ni? No, ẹ jẹ́ ká jókòó ká wò ó. Obìnrin tó pa ọkùnrin, ṣé kì í ṣe èèyàn ni? Ṣùgbọ́n tí ọkùnrin bá pa obìnrin, wá ní ọkùnrin yẹn ló pa obìnrin yẹn, gbogbo obìnrin á wá jáde síta. Ṣùgbọ́n obìnrin pa ọkùnrin, wọ́n á wá sọ pé obìnrin ni, pé kán wò ó pé obìnrin ni. Ṣé obìnrin kì í ṣe èèyàn ni? Kí obìnrin tó jẹ́ obìnrin, ipasẹ̀ ọkùnrin ló gbà wá sáyé kó tó jẹ́ obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tá máa fi dìde àánú sí bàbá Mohbad, torí pé ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé tí a ò mọ̀. Wọ́n ní ẹ obìnrin ni, obìnrin ni. Ṣé obìnrin yìí ṣe èèyàn ni? Ṣé ọkùnrin kì í ṣe èèyàn náà ni? Ẹ jẹ́ ká yọ ọkùnrin kúrò, ká yọ obìnrin kúrò, èèyàn lẹ́nu. Obìnrin ni, àwọn obìnrin ló ń sọ̀rọ̀ yẹn, torí èmi gẹ́gẹ́ bí èèyàn kan, ẹ bá rí nọ́mbà mi, ìlú òyìnbó mo ti. Ó di ọjọ́ tá a bá yọ sentiment yẹn kúrò nínú ìrìn àjò ayé wa kí àwọn ọkùnrin tó lè ní ká tó ní ìlọsíwájú láàrin àwọn obìnrin.
Ok, ẹ ṣeun.
Ẹ ti understand?
Bẹ́ẹ̀ ni sir.
Ọlọ́run á máa kọ́ yín mọ̀ ṣe. Mo ti kọ́ account number yín báyìí lẹ́ni nǹkan náà tágbára bá ká àfi sílẹ̀ fún bàbá Mohbad.
Àmín o.
Ẹ ṣe.
Torí èmi tí mo bá yín sọ̀rọ̀, irú ìwà tí ìyá Mohbad ń wù yẹn, èmi ni mo bá yín sọ̀rọ̀. Ìyá tó bí mi, mo kì í bá sọ̀rọ̀ torí ó ní irú ìwà búburú yẹn lọ́wọ́. Ó dá máa ń ronú pé àwọn òbí wa ń ṣe ohun tí ò dáa, ká má máa rí wọn pé òbí ni wọ́n. Òbí tí ò bá ti hùwà tí ò dáa fọmọ ẹ̀, kán fi ọwọ́ ẹ̀ kán sọ fún. Categorically, mo ń bá yín sọ bí mo ṣe ń bá yín sọ bí mo ń ṣọmọ kékeré. I will be 55 years next year.
Ah, ẹ ti ń lọ 60 náà nìyẹn díẹ̀díẹ̀.
Yes, okay. Mi ò, ìyá tó bí mi, mo lè má bàa sọ̀rọ̀ lódidi ọdún 5, kò sí nǹkan kan tó fi ṣe mí, torí mo rí bí ẹni tí òun ṣe àbíyamọ tó yẹ kó jẹun ọmọ lọ́dọ̀ tèmi ni. Tó bá déyàn tó ní kò tẹ́un lọ́rùn, kó lọ fìyà mi ṣèyá tiẹ̀. Èrò tèmi nìyẹn, torí oníkálukú pẹ̀lú ìrírí tiẹ̀. Wọ́n rí èèyàn tí ìrírí tiẹ̀ burú sí tí mo bá ẹ má máa jẹ́ pé ìdí nìyẹn tí mo sọ pé ẹ má máa jẹ́ ká sọ pé obìnrin ni. Bàbá Mohbad tó tọ́jú ọmọ, tó jìyà, tó jìyà. Ẹ jẹ́ ká fi example sí kẹ́ wo kẹ́ jùkú dáadáa. Tó bá wo tí ọkùnrin àti obìnrin bá Dúró, èèyàn á sọ pé òun lòún fẹ́ gbẹ̀yìn ọmọ. Obìnrin yẹn ju ọkọ ẹ lọ wá, lòun lòún fẹ́ jèrè, òun lòún fẹ́ gbẹ̀yìn àwọn ọmọ òun.
Ṣùgbọ́n tóbi bá ṣe mistake, wọ́n á ní obìnrin ni ẹ filẹ̀.
Sílẹ̀, ìyàwó mi gbá mi létí, mo gbá padà. Wọn ò ṣe sọ fún ìyàwó mi pé wáì tó ṣe gbọ́kọ̀ ẹ létí.
Létí, bẹ́ẹ̀ ni.
Bá ṣe bẹ́ẹ̀ mẹ́yọ̀ kì í gbọ́kọ̀ ẹ̀ létí.
Òótọ́ ni o.
Ẹ ti understand? Wọ́n ká bá sunkún àmà rí nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká tòótọ́, gbogbo àwọn ọkùnrin tó kù, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Gbogbo nǹkan ṣẹ́ àwọn ọmọ gan téèyàn bí these days sí, àwọn ọmọ tó jẹ́ pé Ọlọ́run kó fún wa lérè àwọn ọmọ yẹn jẹ́ ni bó ṣe wù wọ́n náà ṣe ń lò gbèsè ayé wọn.
Tó ẹ ṣeun.
Kí àánú Ọlọ́run kó wá gbogbo wa rí.
Àmín. Àmín.
Àmín o.
Bí o gbogbo ẹ ní nǹkan táwọn bàbá Mohbad yẹn, Èkìtì náà lèmi ti wá, kí bàbá Mohbad kó gbóòkú yẹn lọ sí Èkìtì, kó lọ ró òkú yẹn.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun.
Bí òkú òdẹ̀ ṣe ró, kó fòkú sílẹ̀, ṣùgbọ́n kàn ṣe ìdájọ́ tó dáa.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun sà.
Ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣe, àdúpẹ́.
Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Àmín o.
Mo sọ kinní kan pé ẹ sọ̀rọ̀ létí ẹ sọ yẹn.
Ẹ ṣe rí n tí wọ́n sọ, wọ́n ní point, wọ́n ní point. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọlọ́gbọ́n èèyàn là ń bá tò, àwọn ọlọ́pọlọ pípé èèyàn là ń bá tò. Ọ̀rọ̀ ní ń tọ́ sọ, gbogbo ń tọ́ sọ yẹn pátápátá, ọ̀rọ̀ wà ń bẹ̀. Àmọ́ nǹkan ẹyọ̀kan tèmi kọ́ fẹ́ correct ni from ibi tí wọ́n ti stop yìí wípé a ti mọ̀ pé aládùúrà ni bàbá Mohbad. Àwọn ò ní fẹ́ ṣe ti ríro torí ti ríro máa fẹ́ mú tìbílẹ̀ dání. Àmọ́ tabarẹ́ni tó lè dìde gẹ́gẹ́ bá a ṣe sọ ní the last time pé ta lẹ́ni tó lè ṣe o.
Gbogbo èèyàn ò lè jẹun tù tán.
Gbogbo èèyàn ò lè jẹ́ ń tutọ́ o.
Ní gbogbo ẹbí bá jẹ́ ń tù, ó dàbí ìyá kan tí wọ́n pèsè orí ètò wa, Mọ̀mí Èkìtì. Wọ́n á ní ṣé gbogbo ẹbí wọn náà ni lọ́kàjá kọrin ṣọ́ọ̀ṣì ni?
Ní
Ẹbí ò tiẹ̀ ju wèrè kan tó yí lórí kan lọ.
Kọ́tẹ̀ yìí lórí bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Gbogbo family ò lè wọ́n, gbogbo ò lè sùn kọrin síbi kan náà lóòótọ́. Lórí ipe títí Wùnmí àti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ pé gbogbo orúkọ tí wọ́n dá pátápátá, ṣẹ́rí àti lè point finger lọ sí gbogbo ibẹ̀ yẹn lóòótọ́. Àmọ́ gẹ́gẹ́ bó ṣe sọ, gẹ́gẹ́ báwọn fúnra wọn ṣe sọ, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ní justice yìí débi wípé gbogbo àwọn tó wà involve pátápátá, wọ́n máa kà wọ́n jáde lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé àwa ò tí ì lè sọ wí, àwa ò tí ì lè jump into conclusion ká sọ wípé nǹkan báyìí bọ̀. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn, ọlọ́pọlọ pípé èèyàn táwa náà ti wo wọ́n ní bí ẹyẹ bá ṣe fò lẹ́ ṣe máa sọ̀kò ẹ̀, táwa náà ti wo bọ̀ wípé torí law tó fi kọ́ wa lọ́rùn, àní law yìí a sì máa amend ẹ̀, tó jẹ́ pé law wa láfíríkà la sì máa lò, lóyìnbó yìí ò pè wá.
Ẹ̀rí tán sọ pé tóbi bá gbọ́kọ̀ ẹ̀ létí. Má fọkàn, má fọkàn, má fọkàn, má fọkàn, má fọkàn.
Meanwhile, obìnrin dẹ̀ gbá ọkùnrin létí.
Ọlọ́ ẹ̀kan gba owó ẹ̀, ìyá aṣáde wọn ìwé wọ́n ṣe bẹ́ẹ̀ mọ̀.
Ẹ mo rí fídíò kan tó ń trend online, àwọn obìnrin mẹ́rin wọ́n na ọkùnrin kan lórí wípé ó ṣàṣemáṣe. Ẹ lóòótọ́ ká sọ pé èyí tí bọ̀bọ̀ yẹn ṣe ò dáa, obìnrin mẹ́rin.
Àwọn rò pé agbára obìnrin mẹ́rin, wọ́n rò pé ìsúpọ̀tù ọkùnrin kan làwọn.
Wọ́n lù. Fine, wọ́n lù, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọkùnrin yìí dẹ̀ ń bẹ̀ wọ́n pé kọjọ kọ́ dárí ju kó ṣe kínní. Ẹ wá imagine pé bóyá ọkùnrin yẹn ó fìbínú mú gò tó bẹ̀rẹ̀ sí tó fọ́, tó ń gún wọn, tó ń ṣá wọn, wọn ò ní sọ wípé àwọn people yìí ló ń lu o.
Ṣe é ráwọn obìnrin.
Wọ́n á ní ó ti pa, wọ́n á ló ti pa àyàn ní o.
Ẹ bọ́jà sọ̀rọ̀ púpọ̀ nípa ọ̀rọ̀ àwọn people yẹn, ọ̀rọ̀ àwọn obìnrin special, torí ẹ̀yà wa Torí ẹ̀yà wa ti ń gbọ́ wa, ìsinmi ọ̀fẹ́ sọ tí ó bí wọn ẹ já máa lọ lé for now.
Special topic ni. Tó bí wọn Ẹ̀yìn.
Next program, à ń padà bọ̀. Àwọn obìnrin ibi ẹ mẹ́nu kan náà yá wa yẹn.
Ọlọ́run ṣàánú wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ́ gbọ́ wa.
Ẹ lọ ṣe wà lórí rédíò ni. Ok, apá abúlé tí ń gbọ́ wa yìí.
All right. Àti Gabon ni mo ti ń gbọ́ yín, Libreville.
Láti Gabon.
Ìlú wa
Ó yẹ bá wa dá sí gbogbo ìlú náà, ìlú tí
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dá sí sà.
Wọn ni orúkọ mi ni Prince Adéwálé, orúkọ mi ni Prince Adéwálé Fásọ̀rọ̀.
Láti Gabon.
Láti Gabon.
Iṣẹ́ àgbàdo ọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Yeah, láti Libreville ni mo ti bá yín sọ̀rọ̀. Mo ti ṣe voice message méjì sí yín. Ṣé rí game yìí, mafia game ni. Àwọn tó wà implicated nínú ẹ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. But ibi tí problem wà ní wípé nǹkan tó ṣẹlẹ̀, wọn ò lérò pé ó lè ṣẹlẹ̀. Ọmọ yẹn dẹ̀ ti dífá yẹn kalẹ̀. Ó sọ fún wọn wípé tí ẹ bá pa mí, Eléyìí lẹ máa fi ṣàṣemọ. Tẹ bá pa mí, gbogbo yín máa kábàámọ̀ sọ yẹn. Now, láti ilẹ̀ gbàrà tí kinní yẹn ṣẹlẹ̀, the first person tó yẹ kí àwọn ọlọ́pàá kọ́kọ́ arrest ni Wùnmí, àbúrò Mohbad, àtàwọn tó wà nulẹ̀ yẹn kọ́kọ́ gbé wọn mọ́ ìhámọ́ náà kó tó wá pé wọ́n lọ arrest nurse àti àwọn tó kù.
Thank you.
But mi ò ní fẹ́ take ní time púpọ̀, mo kàn kí n sáré try get yín nísìnyí.
Yes, sir.
Ṣẹ́rí ìyá Mohbad àti àdúrà, wọ́n ti kú, kọ̀ṣì wà láyé ni, because tí wọ́n bá fi lè tó bá fi lọ́kọ̀ tí Wùnmí tó fi win ní case yẹn, later on wọ́n máa assassinate àwọn méjèèjì, káṣírí má bàa tú, àṣírí dẹ̀ máa tú. Ọgbọ́n tó ń dá nísìnyí, ibi tó ń lọ ni wípé kí wọ́n block kán lè gbé òkú yẹn lọ sí Èkìtì lọ sí, because tí òkú yẹn bá fi lè dé Èkìtì, tó bá dẹ̀ fi lè ro gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀, lòkú máa dájọ́ fún.
Àdá olójú méjì yóò máa mú káàkiri ni.
Ẹ ṣe gidi.
Ẹ̀yin tẹ̀ tí mo rú àdá tó ń lò.
Ṣé máa jẹ́bi dágunró?
Nígbà tẹ̀ dáadáa lójú mi.
Ìbá máa wò ní fíìmù ni ìbẹ̀ wà dẹ̀ fẹ́ máa.
Ṣẹ́rí ibi tí kú Mohbad tí ó pọ̀, àwọn tó parí iṣẹ́, àwọn náà nílẹ̀ yẹn náà jẹ yán náà ń mu wáìnì nílé Mohbad, gbogbo àwọn yẹn náà kẹ́. Àwọn kan sì wà tí wọn ò tí ì mú wọn mú wọn láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa rí.
Ẹ ṣeun.
Èsì tí gbóná rárá, ó kù díẹ̀. Ẹ ṣe gan ni Aláàjì, mo dúpẹ́ lọ́wọ́. Mi ò fẹ́ take time púpọ̀.
Yes, sir. Yes sir, ẹ ṣé gan sir.
Wọ́n ní ìrẹsì ò tí ì jiná, kù díẹ̀. Rice yẹn kó má pẹ́ jù náà ni.
Kó má pẹ́ jù.
Kó má pẹ́ jù, ebi tí ń pa àwọn èèyàn.
Ẹ wà, àwọn èèyàn ní àmọ́tì lọ́wọ́ náà fẹ́ dá sí.
Àwọn làwọn fẹ́ dá sí i. Ah.
Àwọn tó ń gbọ́ wa lọ́wọ́, àwọn tó jẹ́ àwọn radio fans, wọ́n náà fẹ́ dá sí pé ẹ ó dàbí ẹ má yìí lọ àmì lọ akọ ẹ̀yìn dà.
Radio fans
Orí ẹ̀ la máa kọ́ gbà kan skul pé ó dàbí ẹ má yìí lọ àmì lọ akọ ẹ̀yìn dà. Tó ẹ ló ẹ káàbọ̀ sórí ètò.
Ọmọ Aláàjì.
Tó ìyá wa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Ẹ̀ ló ṣe ń gbọ́ mi sà.
A máa ń gbọ́ yín clearly o.
Lẹ́yìn yìí,
Live lẹ́wà.
Èmi gan ti sọ pé máa dúró kẹfì wà lórí live lórí àmọ̀ṣe send voice message. Message
Àwọn online police lélẹ̀.
mo máa send Live mi kí n tó bá yín sọ.
Ẹ ti dúró dè wá.
Online police. Ah, network.
Mi ò kí ń bínú sí yín torí mo mọ̀ pé busy.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Lórí ọ̀rọ̀ Mohbad yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Nígbà tí ìyá Mohbad tó bọ́ síta ní àná àbíjẹta tó ní pé kọ́ bóun ṣe òkú ọmọ òun, ṣé ẹ̀yin rí omi lójú ẹ̀? Wọ́n mà yẹn ò sunkún.
Wọ́n lè ti fáńkáṣífù nù.
Ìyábọ̀ Òjó ló ń tí wọ́n jáde gbogbo yẹn. But ọkọ̀ mi mọ bó ṣe máa ń work o. Ṣé kò pọ̀ sí lóko gbòkun bá wá sí US ní kọ́ wá sí síbi bíbá? Bí kò sí mọ bó ṣe máa ń work. Bá possible kọ́ gbòkun Mohbad wá sí ní US now. Nǹkan tó dífá fún ordinary person tí ò tí kú tó wá ṣe asylum nílùú òyìnbó bíbá tó dẹ̀ ń grant ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba wá gbọ́ Mohbad náà wá sí bíbá tó sọ pé bóyá there is a problem
Network.
Ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ gbogbo lórí owó ni.
bíbá Bí kọ́ lọ California àbí kọ́ lọ sí Canada. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Ọ̀rọ̀ gbogbo lórí owó ni.
Bẹ́ẹ̀ni, ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé àwọn ẹjọ́ bá mi padà fún àwọn Nàìjíríà tó wà nílùú òyìnbó àtàwọn tó wà ní Nàìjíríà àtàwọn owó tí Mohbad ní, ó yẹ kó lè gbé Mohbad wá síbi kan wá sí káwá wo bàbá ńlá pé tó bá wá sọ fún òun fẹ́ wá wó.
Ṣé ẹ mọ̀ ìyẹn tó bá jẹ́ pé owó tí Mohbad bá ní tí wọ́n bá tí ì ná.
Wọ́n dẹ̀ mọ̀ pé iṣẹ́ wọn ò ṣiṣẹ́ kún báyìí.
Àwọn ọmọ Nàìjíríà máa dá owó kọ́bọ̀, ó máa gbó ibi bí báyìí. Àwọn tó fẹ́ wá wú Mohbad bí àjọ fẹ́ wá ṣe nonsense kan ní orí burial ground ẹ̀.
Kò sẹ́ni tó máa fẹ́ ṣe yẹn ẹgbẹ́ kọ́ ẹ àwọn ọkọ̀ èèyàn ò ní fẹ́ tẹ̀ bóòdù ìṣe àwọn awòkù l'Amẹ́ríkà nígbà téèyàn lọ ní sọ́jà tó lọ kápánu.
DNA yẹn, wọn ò fẹ́ ṣe DNA yẹn. Ìgbà tí mo dẹ̀ wo fídíò kan náà tí mo rí Very Dark Man náà, òun náà sọ̀rọ̀ nípa dẹnu yẹn pé ẹlòmíì tún ti gbé ọyún wá fún Mohbad. Wọn ò fẹ́ ṣe DNA yẹn because àyà Wùmí já pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Nígbà tó èmi ò tiẹ̀ tí ì wo fídíò kóòtù torí mo ti wà ní ṣẹ́sẹ̀ àárọ̀, mo ṣẹ̀ṣẹ̀ délé láìpẹ́ ìlú, mo pé mo ní sùn máa gbé orí program yìí. Àgbò mo kọ́kọ́ sọ pé àdúrà sọ pé Prime Boy lòún rò kó pa Mohbad. Ṣé ara ọmọ yẹn yá ṣá? Èmi ò rò para àdúrà yẹn, ó sì kì lọ́pọlọ.
Wọ́n wá ní Wọ́n ní nǹkan kan ò mú ẹ, ọmọ yẹn wá jọ bàbá Mohbad o.
Ẹ jọ̀ọ́, ẹ bá a sọ bàbá Mohbad.
Ó jọ bàbá Mohbad.
Ṣé ọmọ kékeré yẹn, ọmọ Àdúrà yẹn.
Àdúrà, àdúrà. Àdúrà jọ bàbá ẹ̀.
Ọmọ àlè ni.
Ah.
Ó ti ṣe bàbá yẹn ní olùkókó má jọ ọmọ àlè, bìkọ́ tó bá ti ṣe ọmọ àlè, ò ní bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ for what?
Ọmọ lẹ sọ bẹ́ẹ̀.
Fún kí ni? Ò bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀, bàbá bẹ́ẹ̀ ní òdì for what? Irú ọmọ kọ́mọ wo nìyẹn?
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ.
Ìyá Mohbad yẹn kò ń sílẹ̀ ń tiẹ̀ o, ẹkún ẹ̀ kò tí ì yá. Ó ń lòdì, ó ń lòdì lọ́wọ́. Ẹkún ìyá Mohbad yẹn ò tí ó sì ń lòdì lọ́wọ́ báyìí.
Máa lòdì.
Á sun ẹkún, á sọ pé wò, ẹ̀já jáde lójú ẹ̀. Bọ́jọ́ ẹ bá ta bàbá Mohbad lólobó, mo máa send message sí yín. Mo ò fẹ́ kí yẹn play lórí fídíò. Ẹ jọ̀ọ́, bọ̀ mo fẹ́ kẹ́ bá máa ta bàbá kó dìde, kó tara ṣàṣà, kó dìde, kó báìbù sẹ́gbẹ̀ẹ́ kan, kó lọ wo. Ìyẹn tún bá mi lẹ́rù náà.
Ó lágbára o. Ó ní agbára.
Bẹ́ẹ̀. Wọ́n security síbẹ̀ because Alhaji, èmi ò rò pa máa rí justice o ní Nàìjíríà yìí.
Ẹ jẹ́ ló gbàgbọ́ ẹ mọ̀ tọ́lọ́ bá sọ̀kalẹ̀ síbẹ̀ báyìí, tọ́lọ́ ń bẹ́lẹ̀ pé ń bọ́ ọyẹ ẹ mọ̀ pé ìjà kan lè ṣẹlẹ̀ láàrin àtọ́ bá ṣe kú pàtẹ́kù, wọ́n kàn mọ́ tó àṣírí ara wọn ni. Abadi ó lè jẹ́ pé òfin balance ₦200 ni ó dìjà pé à ebi yẹn kéré, à ó kéré, kò kéré, ìjà dé nìyẹn. Ẹja gbọ́dọ̀ ń gbọ́.
Ẹ mọ̀ pé a lot of things lọ́nà lè ṣe. God can do anything, but there are some things that he is not going to do.
Tẹ̀lé ni ó lè ṣe é, kò lè ṣe Òótọ́ ni, irú ẹ̀ pọ̀, ó pọ̀ dáadáa, òótọ́ lẹ sọ.
A lè fi mọ iyì ẹ̀. A lè fi mọ iye Ọlọ́run ọba.
Òótọ́ ni.
But nevertheless, dájọ́ Ọlọ́run ojú tọmọ ẹ̀dá lọ.
Ẹ ṣeun.
But ọmọ Mohbad yẹn, kọ́ máa ṣe é sí kò tó bá ti lè gbé wá sí, kọ́ lọ sí ìlú wọn, kọ́ fi security sílẹ̀ lórí àwọn people yẹn, wọ́n wà on desperate.
Kán lọ sí sílùú tán babaláwo pọ̀ sí.
Very desperate. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dà mọ́, ẹ ṣeun.
Kọ́lọ̀ sọ́ di ẹ̀rọ èmi jẹ́ tí bá wọn lọ lọ́kàn mi.
Ẹ ti fọkàn ro, ẹ ti fọkàn ro Mohbad.
Nínú ọba ìlú
Kílẹ̀ weapon wo lẹ gbé fún?
Fọkàn ro.
Kí lẹ ní?
Weapon wo lẹ gbé fún?
Ẹgbà gbogbo àtàké lójú pé máa ṣàpọ̀ lọ. Mọ́ìdí mi dẹ̀ lè gbọ̀n.
Ó dà nǹkan ọmọ Lagos.
Tí bá ti fọkàn sí nǹkan, ó lè
Ọmọ Lagos State ló máa jẹ́.
Wàláì.
Ó dà, Ọlọ́run á jẹ́ kó Ọlọ́run á jẹ́ kó ṣe bí ẹ ṣe rò.
Àdé lórúkọ mi.
Àbájọ mo ní.
Mo ti ọ̀rọ̀ lọ́kàn mi.
Ó dà, ó dà mọ́.
Ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀ kú iṣẹ́ o.
Àwa nu Babs J ló wà lórí ètò.
Ọ̀ní ọ̀dà àájì, ẹ ṣé gan ni.
DJ.
Inú mi dùn pé mo ní bá sọ̀rọ̀ lórí ètò. Mo nípa ti fẹ́ close.
Bẹ́ẹ̀ni.
Mo ní kí n sáré pè Ẹ close ni.
Bẹ́ẹ̀ni, lẹ bá mú amọ́lẹ̀. Ẹ ṣeun.
Mo ní mú yín mọ́lẹ̀.
Ẹ ṣeun. Tó DJ Babs J ló wà ní duty lé ní ẹ̀yìn yẹn wa o.
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
DJ Babs J ló wà ní duty lé ní. Tó ẹ jẹ́ a máa lọlé torí a máa padà wá ní next program.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn dẹ̀ wọ́n dẹ̀ ta ìwà mọ́lẹ̀ ẹsẹ̀ gbogbo wọn là ní lọ bí kankan.
Bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ká má gbà ara wa lásìkò tó pọ̀ mọ́ torí àsìkò ń lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá gbòrògbòdò. Gbogbo ń tẹ́ sọ pátápátá náà làwa náà gbọ́, tó jẹ́jẹ́ wípé bó ṣe rí lọ́kàn tí náà lẹ́yìn náà ṣe sọ yẹn. A dúpẹ́ lọ́wọ́ yín. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Ẹ wò ó.
Ó di ìgbà kan náà for now.
Ẹ má Ẹ má pè wá fún náà, ẹ jẹ́ padà sí.
For now A máa tó tún padà wá láìpẹ́ láì jìnnà.
Ẹ jẹ́ ká lọ tún fún ara nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Bí 2 hours time a tún padà bọ̀ lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni tẹ́ ẹ̀yàn bí láàyò láti máa gbọ́ o. Quadri Hamzat ńlọkọ mi, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.